Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sétí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé àṣà lọ́lọ́kan-ò-jọ̀kan àti ẹ̀yà lórílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ ohun tí ó jẹ́ ìrónilágbára. Ẹni tí ń ṣe alága iléeṣẹ́ Dangote ni ó ti sọ di mímọ̀ pé láìsí àwọn alábàádòwòpọ̀ ti ìbílẹ̀, àwọn alábàádòwòpọ̀ ilẹ̀ òkèrè wọn kò ní wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà kan lórílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé àwọn ènìyàn tí wọ́n jẹ́ agbésùmọ̀mí ni wọ́n ń lo ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì láti máa kojú ìjà sí àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti sọ di mímọ̀ wípé bàbá ọmọ èyí tí ọta ìbọn bà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní àná ló tàpá sí òfin ojú pópó. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àwọn olórí lórílẹ̀‐èdè àgbáńlá ayé àti àwọn alẹ́nulọ́rọ̀ ni wọ́n ti ṣe ìrànlọ́wọ́ owó fún àjọ elétò ìlera lórílẹ̀‐èdè àgbáńlá ayé. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Eric Chelle ló ti fi ìwé pe àwọn agbábọ́ọ̀lù 26 fún ìdíje ife ẹ̀yẹ Unity Cup. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀ _22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Aṣòfin Olúrẹ̀mí Tinubu ló ti sọ di mímọ̀ pé àwọn onírúurú ẹ̀yà tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ní kí wọ́n wá ọ̀nà láti máa bára wọn ṣe fún àǹfààní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ ní ọjọ́rú òní níbi tí wọ́n ti ń sàmì sí àyájọ́ àṣà káàkiri orílẹ̀‐èdè àgbáńláyé. Bákan náà ni Olúrẹ̀mí Tinubu sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ni Ọlọ́run bùkún pẹ̀lú ẹ̀yà tó pọ̀ dáadáa tí wọ́n sì ń sọ onírúurú èdè. Òní eléyìí lásán ó ti tó fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti bára wọn ṣe nítorí ìṣọ̀kan. Gẹ́gẹ́ bó ti ṣe sọ ọ̀rọ̀ náà sí iwájú, ó yànnàná gbogbo àwọn nǹkan tó dàbí ìrónilágbára èyí tí ó sodo sí abẹ́ bíbá ara ẹni ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó sọ di mọ̀ pé lónìí tí wọ́n ṣe àyájọ́ àṣà àti ìdàgbàsókè rẹ̀ lórílẹ̀-èdè àgbáńláyé, òun fẹ́ rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ìgbélárugẹ fún àṣà àti ìṣe níbi tí wọ́n ti ṣẹ̀ wá. Bákan náà ló sọ di mọ̀ pé kí wọ́n bá ara wọn ṣe, kí wọ́n sì gba ìtọ́ ara wọn dámì fún ìrìn àjò láti rìn papọ̀. Bákan náà láti mú ọjọ́ ọ̀la tó dára bá orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè àgbáńlá ayé. Ẹni tí ń ṣe alága fún iléeṣẹ́ Dangote, Aliko Dangote, ni ó ti gba ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ lámọ̀ràn ní láti mú ọ̀rọ̀ àwọn alábàádòwòpọ̀ ti ìbílẹ̀ lọ́kùnkúndùn fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé. Gẹ́gẹ́ bí ó ṣe sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ìpàdé kan tó wáyé ní ìlú Jalingo, wípé tí wọ́n bá ṣe eléyìí, àwọn alábàádòwòpọ̀ ìbílẹ̀ yìí ni wọn yóò fojú àwọn alábàádòwòpọ̀ ti ilẹ̀ òkèrè mọ́ra. Gẹ́gẹ́ bí Aliko Dangote ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ni yóò jẹ́ ohun pàtàkì fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà láti lè jẹ́ kí àwọn okòwò kéékèèké kí wọ́n gbèrú sí i ní orílẹ̀-èdè Nàìjíríà. Òun náà fẹ́ fi àsìkò yìí sọ ọ̀rọ̀ yìí ránṣẹ́ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn wípé kí wọ́n wá ọ̀nà láti kọ́kọ́ mú ọ̀rọ̀ àwọn alábàádòwòpọ̀ ìjọba ìpínlẹ̀ kí wọ́n mú lókùnkúndùn kí wọ́n tó lọ máa nawọ́ sí àwọn alábàádòwòpọ̀ láti ilẹ̀ òkèrè. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé gbogbo eléyìí ni yóò ṣe ìrànlọ́wọ́ fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní iye owó tí wọ́n gbà lórí àwọn ọjà rẹ̀ èyí tí ó ń jáde ní ilé-iṣẹ́ Dangote Cement.
Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Borno, Babagana Zulum, ló ti sọ di mímọ̀ wípé àwọn agbésùmọ̀mí àti àwọn ikọ̀ wọn ni wọ́n ṣe àmúlò ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì láti máa gbéná ojú ìjà kọ àwọn ọmọ ológun lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Zulum, ẹni tó kọminú nípa ti ọ̀nà tí àwọn agbésùmọ̀mí yìí fi lọ rí ọwọ́ mú ju àwọn agbésùmọ̀ ju àwọn ọmọ ológun lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló sọ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tí ó wáyé ní àná òde yìí. Níbẹ̀ ló ti rọ ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ kí wọ́n wà ní ìṣọ̀kan lórí ọ̀rọ̀ àti gbógun ti ìṣòro ètò ààbò. Ó wá rọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti mú ọ̀rọ̀ ètò ààbò lókùnkúndùn, kí wọ́n ra gbogbo àwọn nǹkan bíi ẹ̀rọ ìmọ̀ tẹkinọ́lọ́jì láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà kí àwọn náà lè máa kojú ìjà sí àwọn ará bíi. Bí ẹ kò bá gbàgbé pé nìkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn ní ẹni tí ń ṣe olórí fún àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà sọ di mímọ̀ wípé àwọn ń ṣe ìkówójọ láti ra ẹ̀rọ èyí tí a mọ̀ sí drone 32 láti gbógun ti ìwà ìgbésùmọ̀mí. Wọ́n ní drone yìí ní iye kọ̀ọ̀kan jẹ́ mílíọ̀nù 5.5 dọ́là, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ láti ẹnu Babagana Zulum wípé kí orílẹ̀-èdè Nàìjíríà ṣarajọ kí wọ́n ra nǹkan wọ̀nyí lẹ́ẹ̀kan náà kí wọ́n lè gbógun ti ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé tí àwọn bá ṣe àwọn nǹkan wọ̀nyí, eléyìí á tún mú àdínkù bá ọ̀rọ̀ ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni wọ́n ti ṣe àlàyé tan ìmọ́lẹ̀ sí ìṣẹ̀lẹ̀ èyí tí ó wáyé ní àná níbi tí ọlọ́pàá kan ti fi ọta ìbọn gba ẹ̀mí lẹ́nu akẹ́kọ̀ọ́ tí bàbá rẹ̀ ń gbé lọ sí ibùdó àti ṣe ètò ìdánwò WAEC rẹ̀. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe olùdámọ̀ràn lórí ọ̀rọ̀ ìgbóhùnsí afẹ́fẹ́ sí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, Sulaimon Ọláréwájú, ṣe ti sọ di mímọ̀ wípé wọ́n ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tó bani lọ́kàn jẹ́ púpọ̀ tí ó sì dùnni jọjọ, ṣùgbọ́n bàbá ọmọ náà ni ó jẹ̀bi àwọn ẹ̀sùn kan nípa ti bí ó ṣe kọ̀ láti dúró nígbà tí wọ́n dá dúró. Gẹ́gẹ́ bí wọ́n ṣe tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà wípé ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé ní Alákìá ní ìlú Ìbàdàn níbi tí bàbá ọmọ náà ti gba ojú ọ̀nà kan. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ló yọrí sí ikú fún ọmọ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé ibi tí wọ́n ti ń lépa àwọn èèyàn tí wọ́n tàpá sí òfin ojú pópó ló jẹ́ kí àwọn aráabí yìí jáde lọ́jọ́ tí wọ́n wí yìí láti sọ wípé àwọn fẹ́ rí ọwọ́ tó àwọn ènìyàn kó tó di wípé bàbá náà kó sí páńpẹ́ wọn, ṣùgbọ́n ó kọ̀ láti dúró gẹ́gẹ́ bí ó ṣe fẹ́ bọ́ lọ́wọ́ òfin. Eléyìí ló yọrí sí bí ọlọ́pàá kan ṣe ṣèṣì yìnbọn tó fi lọ bá ọmọ tó jókòó sí ẹ̀yìn ọkọ̀ náà. Ó wá fi àkókò náà rọ gbogbo àwọn ọmọ nílùú wípé kí wọ́n lọ farabalẹ̀, kí wọ́n jẹ́ kí àlàáfíà kó jọba láàrin ìlú nígbà tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń ṣiṣẹ́ lórí ìṣẹ̀lẹ̀ náà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àwọn adarí àti àwọn ààrẹ orílẹ̀-èdè àgbáńláyé ni wọ́n ti ṣe ìlérí àfikún owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 170 dọ́là fún àjọ elétò ìlera orílẹ̀-èdè àgbáńláyé WHO látàrí bí wọ́n ṣe ń kojú àwọn ìṣòro kan lẹ́ka ètò ọ̀rọ̀ ìlera. Wọ́n ṣe ìlérí yìí níbi ayẹyẹ kan tó wáyé ní ọjọ́ Ìṣẹ́gun àná. Níbẹ̀ ni wọ́n ti fi dá àjọ WHO lójú pé àwọn yóò máa ṣe ìrànlọ́wọ́ àwọn owó yìí fún wọn lápò ara wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé eléyìí á tún dóòlà ẹ̀mí àwọn ènìyàn tí wọ́n lọ bí mílíọ̀nù 40 lórílẹ̀‐èdè àgbáláyé ní ọdún 4 sí ìgbà tí a wà yìí. Gẹ́gẹ́ bí àwọn ọmọ ẹgbẹ́ àjọ yìí lọ́lọ́kan-ò-jọ̀kan, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe pè fún ìrànlọ́wọ́ yìí ló jẹ́ kí wọ́n dìde ìrànlọ́wọ́ yìí fún àjọ WHO, àti bí orílẹ̀-èdè US ṣe yọwọ́ kí là ń kó wọn kúrò nínú ẹgbẹ́ wọn tí wọn yóò máa ṣe ìrànlọ́wọ́ fún. Ẹni tí wọ́n ṣe adarí gbogbo fún àjọ WHO, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Adhanom Ghebreyesus Tedros, ni ó ti wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n nawọ́ ìrànlọ́wọ́ sí àjọ WHO. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Eric Chelle, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ló ti fìwé pe àwọn agbábọ́ọ̀lù 26 sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles fún ìdíje ife ẹ̀yẹ 2025 Unity Cup èyí tí yóò máa wáyé ní ìlú London. Ó pe ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ balógun lórí pápá Ahmed Musa àti àwọn agbábọ́ọ̀lù mìíràn. Ahmed Musa ni yóò máa jẹ́ balógun lórí pápá lásìkò yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe fi ìwé pe àwọn agbábọ́ọ̀lù kan láti bí ìdíje líìgì tí orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn tí wọ́n di àwátì nínú orúkọ náà láti rí Victor Osimhen, Victor Boniface, Calvin Bassey, Ademola Lookman àti Alex Iwobi. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé eléyìí ló fún àwọn agbábọ́ọ̀lù ẹsẹ̀ kòkó láàyè láti wá ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje ife ẹ̀yẹ Unity Cup gẹ́gẹ́ bí yóò ti ṣe máa wáyé ní ọjọ́ 26 oṣù tí a wà yìí wọ ọjọ́ tó kẹ́yìn ní pápá ìṣeré kan ní ìlú London, níbi tí orílẹ̀-èdè Nàìjíríà yóò ti máa kojú orílẹ̀-èdè Ghana, Jamaica àti Trinidad Tobago, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.